Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa olóore ọ̀fẹ́ jùlọ, a dúpẹ́ fún àǹfààní tí ẹ fi fún wa láti máa gbọ́ ọ̀rọ̀ ìrere yìí, láti máa múra wa sílẹ̀ fún ilé ayérayé. A dúpẹ́ lọ́wọ́ rẹ lọ́pọ̀lọpọ̀ torí pé ẹ ò fi wá sínú òkùnkùn. Ẹ ti sọ ohun gbogbo fún wa èyí tó yẹ pé ká kíyèsí. A sì dúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run wa fún ẹ̀mí mímọ́ tó ń tọ́ka wá sí àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Ẹ gbọ́ pé àtìyìn wa lórúkọ Jésù. À ń gbàdúrà wípé bí a ṣe ń gbọ́ ọ̀rọ̀ nípa ìmúrasílẹ̀ láti pàdé Ọlọ́run wa, láti pàdé ọkọ ìyàwó, à ń gbàdúrà wípé gbogbo àwa tí a ti gbà ẹ́ gbọ́, tí a pè wá ní wúńdíá, mo gbàdúrà wípé ẹ ó sì á ní ọlọ́gbọ́n lákòókò yìí. A ò ní wà láàrin àwọn aṣiwèrè, ṣùgbọ́n wà láàrin àwọn ọlọ́gbọ́n. Ọgbọ́n tí ẹ fẹ́ kọ́ wa, ẹ fi yé wa yékéyéké. A dúpẹ́ pé ẹ ti gbọ́ àdúrà wa. Ògo ni forúkọ rẹ Ọlọ́run. Ọ̀rọ̀ ọgbọ́n, ọ̀rọ̀ òye, ọ̀rọ̀ ìmọ̀, ọ̀rọ̀ orí ọ̀fẹ́ kó máa jáde lẹ́nu wa, kó sì jẹ́ ìbùkún fún gbogbo olùgbọ́ ọ̀rọ̀ yìí lórúkọ Jésù. A dúpẹ́ pé ẹ ti gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Lónìí, à ń kọ́ ẹ̀kọ́ mìíràn, a tún tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí à ń kọ́ lọ. Kókó tí a fẹ́ fi bá wa sọ̀rọ̀ lówùúrọ̀ yìí: múra láti pàdé ọkọ ìyàwó. Múra láti pàdé ọkọ ìyàwó. Ọ̀rọ̀ yìí wà nínú òwe tí Jésù Kristi Olúwa pa nípa ìjọ rẹ̀ tó wà lórí ayé. Ìjọ Kristi wà lórí ayé nísinsìnyí. Àwa ni ìjọ Kristi, àwa tí a ti gba Jésù lólúwa àtúgbàlà wa. Àwa ni ìjọ Kristi tá a sì ń retí ọkọ ìyàwó. Ó wá pa òwe yìí fún wa tó yẹ láti kíyèsí. Ibẹ̀ láti fẹ́ kọ́ ẹ̀kọ́ lónìí. Mo gbàdúrà yìí pé ẹ̀mí mímọ́ yóò kọ́ wa ní ohun gbogbo èyí tó yẹ kí a ṣe tá a fi jẹ́ ọlọ́gbọ́n tí wúńdíá. Nínú Mátì orí 25 ẹsẹ̀ 1 sí 13 ní ìwé òwe yìí wà. Nígbà náà ni ó fi ìjọba ọ̀run wé àwọn wúńdíá 10 tí ó mú fìtílà wọn, tí wọ́n sì jáde lọ ìpàdé ọkọ ìyàwó. Ibẹ̀ yẹn la ti mú kókó ìwàásù wa, múra láti pàdé ọkọ ìyàwó. Márùn nínú wọn sì ṣe ọlọ́gbọ́n, márùn sì ṣe aláìgbọ́n. Ó túmọ̀ sí pé ìlàjì ó ní ó gbọ́n, ìlàjì kejì wọ́n ṣe aláìgbọ́n. Àwọn tí ó ṣe aláìgbọ́n mú fìtílà wọn, wọn kò sì mú òróró lọ́wọ́. Ṣùgbọ́n àwọn ọlọ́gbọ́n mú òróró nínú kólòbó wọn pẹ̀lú fìtílà wọn. Ó túmọ̀ sí pé òróró wà nínú fìtílà wọn, wọ́n tún wá mú òmíràn lọ́wọ́ nínú kólòbó, wọ́n fòróró sínú rẹ̀. Ṣùgbọ́n àwọn ọlọ́gbọ́n mú òróró nínú kólòbó pẹ̀lú fìtílà wọn. Nígbà tí ọkọ ìyàwó pẹ́, gbogbo wọn tòògbé, wọ́n sì sùn. Ṣùgbọ́n láàrin ọ̀gànjọ́, igbe ta sókè wípé, wò ó, ọkọ ìyàwó ń bọ̀, ẹ jáde lọ ìpàdé rẹ̀. Nígbà náà ni gbogbo àwọn wúńdíá wọn ní dìde, wọ́n sì tún fìtílà wọn ṣe. Àwọn aláìgbọ́n wí fún àwọn ọlọ́gbọ́n pé, fún wa nínú òróró yín, nítorí fìtílà wa ń kú lọ. Ṣùgbọ́n àwọn ọlọ́gbọ́n dá wọn lóhùn pé, bẹ́ẹ̀ kọ́, kí ó má bàa ṣe aláìtó fún àwa àti ẹ̀yin, ẹ kúkú tọ̀ àwọn tí ń tà lọ, kí ẹ sì rà fún ara yín. Nígbà tí wọ́n sì lọ rà, ọkọ ìyàwó dé. Àwọn tí ó sì múra tán bá a wọlé lọ síbi ìyàwó, a sì ti ilẹ̀kùn. Ní ìkẹyìn ni àwọn wúńdíá ìyókù, àwọn wúńdíá aláìgbọ́n, wọ́n sì dé, wọ́n sì wí pé, Olúwa, Olúwa, ṣílẹ̀kùn fún wa. Ṣùgbọ́n Ó dáhùn wípé, lóòótọ́ ni mo wí fún yín, èmi kò mọ̀ yín. Nítorí náà, ẹ máa ṣọ́nà kí ẹ̀yin kò máa kó bí ẹ̀yin kò ti mọ ọjọ́ tàbí wákàtí tí ọmọ ènìyàn yóò dé. Ibi tí a ti fẹ́ kọ́ ẹ̀kọ́ lónìí náà nìyí. Mo gbàdúrà yìí pé Ọlọ́run fúnra rẹ̀, ẹ̀mọ́ fúnra rẹ̀ yóò kọ́ wa ní ẹ̀kọ́ yìí lórúkọ Jésù. Gẹ́gẹ́ bí a ti kọ́ wípé ó ní ohun gbogbo tí a ti kọ́, a kọ́ fún kíkọ́ wa, pé nípa ìtùnú ìwé mímọ́ ká lè ní ìrètí, ká lè kẹ́kọ̀ọ́. Ohun gbogbo tí a kọ sílẹ̀ sínú Bíbélì ó jẹ́ fún kíkọ́ wa, kó lè kọ́ wa lẹ́kọ̀ọ́, ká lè sá fún gbogbo àwọn àṣìṣe àwọn mìíràn, àṣìṣe àwọn mìíràn kó lè jẹ́ ẹ̀kọ́ fún wa. Torí a sọ fún wa wípé ẹṣin iwájú tó já sí kòtò ó kọ́ àwọn ará yòókù lọ́gbọ́n, ìyẹn tí wọ́n bá fẹ́ kẹ́kọ̀ọ́, ìyẹn tí wọ́n bá fẹ́ gbọ́n, ìyẹn tí wọ́n bá fẹ́ kẹ́kọ̀ọ́ lára àwọn tó ṣubú. Tí a bá ń kẹ́kọ̀ọ́ lára àwọn tó ṣàṣìṣe, àwa pẹ̀lú ò ní bọ́ sínú àṣìṣe yìí kan náà, nítorí ohunkóhun tí a ti kọ tẹ́lẹ̀, a ti kọ́ fún kíkọ́ wa pé nípa sùúrù àti ìtùnú ìwé mímọ́ ká lè ní ìrètí. Nítorí náà ẹ̀kọ́ tí à ń kọ́ lónìí ó jẹ́ fún gbogbo àwa ọmọ Ọlọ́run tí à ń retí Jésù Kristi. Ìbéèrè náà wá ni pé ta ni wúńdíá? Ta ni wúńdíá tí à ń sọ yìí? Ìkejì Kọ́ríńtì orí 11, mo fẹ́ ka ẹsẹ̀ ìkejì àti ìkẹta. Ta ni wúńdíá? Torí pé wúńdíá kì í ṣe ẹlẹ́ṣẹ̀. Wúńdíá tí a sọ níbí, wọ́n jẹ́ ẹni tó jẹ́ pé ó ti gba Jésù, wọ́n jẹ́ mímọ́. Nítorí ẹsẹ̀ ìkejì, ìkejì Kọ́ríńtì orí 11 ẹsẹ̀ ìkejì, nítorí pé èmi ń jowú lórí yín ní ti owú ẹni ìwà bí Ọlọ́run, nítorí tí mo ti fi yín fún ọkọ kan, kí èmi kó lè mú yín wá bí wúńdíá tí ó mọ́ sọ́dọ̀ ọkọ rẹ̀. A ti gbà wọ́n là, a ti gbà wọ́n là, a ti rà wọ́n padà. Ṣùgbọ́n ẹ̀rù ń bà mí pé ní ohunkóhun, gẹ́gẹ́ bí ejò ṣe tan Éfà jẹ nípasẹ̀ àrékérekè rẹ̀, kí a má ṣe mú èrò ọkàn yín bàjẹ́ kúrò nínú inú kan àti ìwà mímọ́ yín sí Kristi. A ti gbà wọ́n là, a ti sọ wọ́n di mímọ́, ṣùgbọ́n wọ́n fààyè gba àrékérekè èṣù, ìyẹn ni àwọn wúńdíá aláìgbọ́n. Torí náà àwa pẹ̀lú tí a wá wà láyé lénìí, a gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́ yìí. Fi èyí kọ́gbọ́n nìyí o, fi èyí kọ́gbọ́n. Ó yẹ ká kọ́ ọgbọ́n, ó yẹ ká kọ́ ẹ̀kọ́ lára àwọn tó ṣubú. Nígbà tá a bá kọ́ ẹ̀kọ́, ìyẹn yóò ràn wá lọ́wọ́ láti má bọ́ sínú wàhálà táwọn pẹ̀lú bọ́ sí. Ìtàn yóò sì tún ara rẹ̀ sọ bí a kò bá kọ́ ọgbọ́n lára àṣìṣe àwọn ẹlòmíràn. Ìtàn yóò tún ara rẹ̀ sọ tí a bá kọ́gbọ́n nínú ohun tó ṣẹlẹ̀ sí àwọn tó ṣáájú tí wọ́n ṣubú. Nítorí náà a fẹ́ wò ó, kí ló fà á, kí ló dé tí àwọn wúńdíá márùn jẹ́ ọlọ́gbọ́n, tí àwọn márùn sì tún jẹ́ aláìgbọ́n? Àwa méjèèjì la sáà ń retí ọkọ ìyàwó. Àwọn ọlọ́gbọ́n, tẹ́ bá wo ẹsẹ̀ ìkẹrin yẹn, ṣùgbọ́n àwọn ọlọ́gbọ́n mú òróró nínú kólòbó pẹ̀lú fìtílà wọn. Wo ẹsẹ̀ ìkeje, nígbà náà ni gbogbo àwọn wúńdíá wọn ní dìde, wọ́n sì tún fìtílà wọn ṣe. Tó bá wo ẹsẹ̀ ìkẹsàn-án, ṣùgbọ́n àwọn ọlọ́gbọ́n dá wọn lóhùn wípé bẹ́ẹ̀ kọ́, kí ó má bàa ṣe aláìtó fún àwa àti ẹ̀yin, ẹ kúkú tọ̀ àwọn tí ń tà lọ kí ẹ sì rà fún ara yín. Ọ̀rọ̀ nípa ìjọba Ọlọ́run ó jẹ́ ohun tí a gbọ́dọ̀ ṣe ìpinnu gbòógì. Ọkọ kò lè rà fún ìyàwó, ìyàwó ò lè rà fọ́kọ. Ìgbàlà jẹ́ tolórí jorí. Ọkọ gbọ́dọ̀ nígbàlà, ìyàwó gbọ́dọ̀ nígbàlà. A sì rí èyí nínú Bíbélì. A rí i pé Nóà àtìyàwó rẹ̀ àtọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta àtìyàwó ọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta, àwọn méjèèje ló rí gbàlà. Kì í ṣe pé Nóà nìkan. A ó rí i pé Ọlọ́run kì í dẹ̀ sojú ṣáájú ènìyàn.
Íńọ́kù òun nìkan ló bọ́lọ́run rìn. Nígbà tíyàwó ò bọ́lọ́run rìn, Ọlọ́run ò mú lọ láàyè. Àwọn ọmọ ò bọ́lọ́run rìn, Ọlọ́run ò mú wọn lọ láàyè. Ó túmọ̀ sí pé ìgbàlà jẹ́ tolórí jorí, ìwà mímọ́ jẹ́ tolórí jorí. Ẹ̀kọ́ wo la fẹ́ kọ́nu ayé àwọn ọlọ́gbọ́n wọ̀nyí? Àkọ́kọ́, wọ́n ní ojú inú láti wo ọjọ́ iwájú sàkún. Àwọn eléèbó ń pè ní insight. Insight yẹn pé wọ́n lójú inú, wọ́n ronú ọjọ́ iwájú pé a kì í mọ̀, ọkọ ìyàwó lè pẹ́, ẹ̀já mú òróró mìíràn lọ́wọ́. Ó dàbí ẹni tó ní mọ́tò tó fẹ́ rìnrìn àjò, ó wá yẹ extra táyà rẹ̀ wò pé ah, ṣó sì wà dáadáa? Kì í ṣe extra táyà nìkan, àti tí ó fi tu tí mọ́tò bá tí táyà bá jò, jáàkì ni, spanner ni tí ó fi tu, ó mú gbogbo ẹ̀ lọ́wọ́. Kò máa ronú pé ìjàmbá ó ṣẹlẹ̀, ṣùgbọ́n a kì í mọ̀, táyà kan lè jò, yóò lè gbé míì sí kó tó lọ rí fọganáísà tí ó tún bá a ṣe é. Wọ́n ní ojú inú. Ìkejì, wọ́n ṣètò tó péye fún ìrìn àjò. Wọ́n ṣètò tó péye. Ètò tó péye a gbọ́dọ̀ ṣètò pé àárín ìrìn àjò lọ sọ́run ni. Àwa gẹ́gẹ́ bí wúńdíá tá à ń retí Jésù Kristi. Ìkẹta, wọ́n gbé ara wọn lórí òṣùwọ̀n. Wọ́n ń yẹ ara wọn wò. Wọ́n ń gbára wọn lórí òṣùwọ̀n pé tó ṣé kinní yìí sì wà níbẹ̀, sígbàlá sì wà níbẹ̀, síwà mímọ́ sì wà níbẹ̀, tí mi ò tí ì fààyè gba èṣù. Ìkẹrin, wọ́n ń yẹ ara wọn wò. Èkejì Kọ́ríńtì orí 13, Èkejì Kọ́ríńtì orí 13, a kò gbọ́dọ̀ mọ kàn ṣe nǹkan lọ ṣáá, a gbọ́dọ̀ mọ ṣe àyẹ̀wò. Èkejì Kọ́ríńtì orí 13 ẹsẹ̀ 5, ó kọ́ wa gbangba wípé ó ní nítorí náà ẹ máa wádìí ara yín bí ẹ̀yin bá wà nínú ìgbàgbọ́. Tí o bá sì wà nínú ìgbàgbọ́, máa wádìí ara rẹ, ṣèwádìí ṣé mo sì nífẹ̀ẹ́ Kristi síbẹ̀, ṣé ìfẹ́ mi àkọ́kọ́ wà níbẹ̀? Ẹ máa dánra yín wò, tàbí ẹ̀yin fúnra yín kò mọ ara yín pé Jésù Kristi wà nínú yín, àfi bí ẹ̀yin bá jẹ́ àwọn tí a tanù. Nítorí náà a gbọ́dọ̀ máa dánra wa wò, a gbọ́dọ̀ máa sì béèrè, ṣé mo sì wà ní ìgbàgbọ́? Mo sì lé, ṣé ìfẹ́ àkọ́kọ́ sì wà níbẹ̀? Ṣé mo sì ń ṣèfẹ́ Ọlọ́run? Ìkarùn-ún, wọ́n ń lépa ohun tí í ṣe tí ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ká máa lépa. Wọ́n ń lépa nínú Ìkíní Tìmótì orí 6, Ìkíní Tìmótì orí 6, mo ka ẹsẹ̀ 11 àti 12. Ìkíní Tìmótì orí 6 ẹsẹ̀ 11 àti 12, wọ́n ń lépa lójoojúmọ́. Àwọn ọlọ́gbọ́n nìyí o. Ìwé Ìkíní Tìmótì orí 6 ẹsẹ̀ 11, ẹsẹ̀ 11, ṣùgbọ́n ìwọ ènìyàn Ọlọ́run, sá fún nǹkan wọ̀nyí kí o sì máa lépa òdodo, ìwà bí Ọlọ́run, ìgbàgbọ́, ìfẹ́, sùúrù, ìwà tútù. A ó rí i pé àwọn èso ẹ̀mí nìwọ̀nyí. Wọ́n ń lépa gbogbo èso ẹ̀mí nínú Gàlátíà orí 5. Tó bá wo Gàlátíà orí 5 ẹsẹ̀ 22 àti 23, èso ẹ̀mí nìyí, wọ́n ń lépa rẹ̀ sáá. Àwọn náà wà nínú ayé, wọ́n nílò owó, wọ́n náwó, wọ́n ń sanwó ilé, wọ́n ń sanwó ilé ìwé ọmọ, ṣùgbọ́n ìyẹn kọ́ ló gbégbá orékè lọ́kàn wọn. Nínú Gàlátíà orí 5 ẹsẹ̀ 22, ṣùgbọ́n èso ti ẹ̀mí ni ìfẹ́, ayọ̀, àlàáfíà, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìṣoore, ìgbàgbọ́, ìwà tútù, ìkóraẹni níjàánu. Òfin kan kò lòdì sírù wọn ni. Àwọn ọlọ́gbọ́n wọn wá ń lépa nǹkan wọ̀nyí. Àwọn ọlọ́gbọ́n wọn ń lépa èso ẹ̀mí nígbà gbogbo. Ìkẹfà, wọ́n wá ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀. Mátíù orí 6 ẹsẹ̀ 33, ó ní ẹ máa lépa ìjọba Ọlọ́run, ẹ máa wá ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀, ìyókù á fi kún fún wọn, á fi kún fún yín. Wọ́n gba ọ̀rọ̀ Jésù yìí gbọ́, wọ́n sì fi sójú ṣe. Ṣùgbọ́n ẹ tètè máa wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀, gbogbo nǹkan wọ̀nyí ni a sì fi kún fún yín. Wọn ò máa wá àfikún. Ohun tí ó sọnù ni wọ́n ń wá, wọn ò wá tí ò sọnù. Gbogbo àfikún tayé ìyẹn ò sọnù.
Ṣùgbọ́n tó sọnù ni wọ́n ń wá: ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run, ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, ìwà bí Ọlọ́run, agbára Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run, ọgbọ́n Ọlọ́run. Ohun gbogbo tí í ṣe ti ìjọba Ọlọ́run ni wọ́n ń wá. Wọ́n ń wá ìwà bí Ọlọ́run, ojúrere Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run, òdodo ìjọba Ọlọ́run, agbára ìjọba Ọlọ́run, ìwà mímọ́ ìjọba Ọlọ́run, ìwà mọ́ tí ó gbé adé ìjọba. Gbogbo nǹkan tí wọ́n ń wá nìyẹn. Ìgbàgbọ́, wọ́n ń lépa rẹ̀ ṣá. Wọ́n ń ka Bíbélì, wọ́n ń gbàdúrà, wọ́n ń wá ojú Olúwa. Ohun gbogbo tí wọ́n ń wá nìyẹn. Sẹ́yìn pé ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run ti sọnù nínú ọgbà Édẹ́nì, ìwà bí Ọlọ́run sọnù, agbára Ọlọ́run sọnù. Wọn ò wá agbára ayé, agbára Ọlọ́run ni wọ́n ń wá. Nítorí náà wọ́n ń wá ìjọba Ọlọ́run àtòdodo rẹ̀ àtàgbára rẹ̀. Gbogbo ìyókù àfikún Ọlọ́run fi ń kún fún wọn. Ọgbọ́n Ọlọ́run nìyí. Olúwa ti fún alọ́gbọ́n tá a lè lò nínú ayé tí a wà yìí pé ẹ tètè máa wá ìjọba Ọlọ́run náà, ẹ máa pòǹgbẹ fún ìjọba Ọlọ́run, ẹ máa ṣàfẹ́rí ìjọba Ọlọ́run. Ó ní bí a bá ti jíǹde pẹ̀lú Kristi, ẹ máa ṣàfẹ́rí tó wà lókè, kì í ṣe tó wà láyé. Ẹ máa ṣàfẹ́rí tó wà lókè níbi tí Kristi wà lọ́wọ́ ọ̀tún Ọlọ́run, ẹ tá a fi ṣe ìyè wa tí ó farahàn lọ́jọ́ kan, ká máa ṣàfẹ́rí. Ìkeje, wọ́n kíyèsí, wọ́n kíyèsára. Nínú ìwé Lúùkù, Jésù ti sọ fún wa, ìrere ti Lúùkù orí 21 ẹsẹ̀ 36, ó sọ fún wa pé ǹjẹ́ kí ẹ máa ṣọ́nà, kí ẹ máa gbàdúrà nígbà gbogbo, kí ẹ bá lè la gbogbo nǹkan wọn nì tí ń bọ̀ wá ṣẹjá, kí ẹ sì lè dúró wájú ọmọ ènìyàn. Ẹ jẹ́ àkàlẹ́ ti ẹsẹ̀ 24. Ṣùgbọ́n ẹ máa kíyèsára yín, kí ọkàn yín kó má ṣe kún fún wọ̀bìà àti fún ọtí àmupara. Kò sọ nípa wáìnì. Àwọn ẹlòmíràn àṣeyọrí ó ti dọtí fún wọn. Àwọn òsè yìí, mo ralẹ̀ yìí, mo kọ́lé, mo ra mọ́tò, ó ti dọtí fún wọn, tí ó tún á pa wọn bíi wáìnì. Àti fún àníyàn ayé yìí, tí ọjọ́ náà yóò fi dé bá yín lójijì bí ìkẹkùn, nítorí bẹ́ẹ̀ ni yóò dé bá gbogbo àwọn tó ń gbé orí ilẹ̀ ayé. Ǹjẹ́ kí ẹ máa ṣọ́nà, ẹ máa kíyèsára, ẹ máa gbàdúrà nígbà gbogbo, kí ẹ bá lè la gbogbo nǹkan wọn nì tí ń bọ̀ wá ṣẹjá, kí ẹ sì lè dúró níwájú ọmọ ènìyàn. Gbogbo ọgbọ́n tí Olúwa fún wa nìyí. Wọ́n kíyèsí. Ìkẹjọ, ìyẹn ni pé àwọn ọlọ́gbọ́n yìí wọ́n rìn lójoojúmọ́, wọ́n ń bọ́kọ ìyàwó rìn lójoojúmọ́, wọ́n ń retí ọkọ ìyàwó lójoojúmọ́. Nítòótọ́ ni wọ́n ń ṣiṣẹ́ nú ayé, ṣùgbọ́n etí wọ́n ń wọ̀nà lójoojúmọ́. Bá a ṣe gbọ́dọ̀ gbélé ayé nìyí. A máa gbé ọjọ́ kan fún ọjọ́ kan, gbé lọ́jọ́ kan, ìgbé ayé ìwà mímọ́. Ó ń retí Jésù Kristi lójoojúmọ́. Ó gbàgbé ara rẹ sílẹ̀. Ohunkóhun tó o bá ń ṣe, ó wà bí iṣẹ́ ọwọ́ rẹ, ó wà bí iṣẹ́ ìjọba, ó wà bí iṣẹ́ àdáni, òun òkè, òun òfè fún ìpadàbọ̀ Olúwa wa Jésù Kristi. Ó gbàgbé ara rẹ sílẹ̀, ó wá ń retí ìpadàbọ̀ Jésù lójoojúmọ́. Ẹni tó bá ń retí ìpadàbọ̀ Jésù lójoojúmọ́ kò ní ṣe fàákájọ já, kò ní ní ẹnìkan sínú, yóò wà láfíàfíà pẹ̀lú gbogbo ènìyàn, kò ní di ẹnikẹ́ni sínú, yóò wà lálàáfíà pẹ̀lú gbogbo ènìyàn, àlàáfíà pẹ̀lú Ọlọ́run, àlàáfíà nínú ẹbí rẹ̀, àlàáfíà pẹ̀lú ọkọ pẹ̀lú ìyàwó, àlàáfíà pẹ̀lú àwọn aládùúgbò, àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn, yóò lálàáfíà. Nítorí náà ó ń retí nìyẹn. Àwọn ọlọ́gbọ́n nìyẹn. Wọn kò ṣe àfarawé, wọn ò ṣe àfarawé àwọn tí ò gbọ́n. Wọ́n jẹ́ ọlọ́gbọ́n, wọn máa fara wọn wéra wọn. Ìyẹn ni pé wọ́n dúró ṣinṣin nínú ìgbàgbọ́ wọn àti ìpinnu wọn. Wọ́n ń ṣe iṣẹ́ tí a fi lé wọn lọ́wọ́. Matthew 24, tẹ́ ẹ bá wo Matthew 24 yẹn, Jésù sọ fún, ó ti sọ fún wa, ó ní ta ní ṣe ọlọ́gbọ́n, olóòótọ́ àtọlọ́gbọ́n ọmọ ọ̀dọ̀, ẹni tí Olúwa fi ṣe olórí ilé rẹ̀ láti fi oúnjẹ fún wọn ní àkókò. Alábùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà nígbà tí olúwa rẹ̀ bá dé, ẹni tí ó bá kó máa ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Lóòótọ́ ni mo wí fún yín pé òun ó fi ṣe olórí ohun tí ó ní. Ṣùgbọ́n bí ọmọ ọ̀dọ̀ búburú náà bá wí nínú ọkàn rẹ̀ pé Olúwa mi fagbọ́ rẹ̀ sẹ́yìn, tó bẹ̀rẹ̀ sí í ṣeré, tó bẹ̀rẹ̀ sí í lu àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀ lẹ́gbẹ́ rẹ̀, tí ó ń jẹ tí ó sì mu pẹ̀lú àwọn ọ̀mùtí, ó bá yé rẹ̀, ó bá ti ń bá yé rẹ̀ ń sìn ín. Nítorí náà Olúwa ọmọ ọ̀dọ̀ náà yóò sì dé ní ọjọ́ tí kò retí àti wákàtí kò dábàá, yóò sì jẹ́ níyà gidigidi, yóò sì yan ipa rẹ̀ pẹ̀lú àwọn àgàbàgebè. Níbẹ̀ ni ẹkún àti ìpàpèkè yóò gbé wà. Olúwa ti sọ fún wa ohun gbogbo tí a nílò láti ṣe. Wọ́n retí lójoojúmọ́, wọ́n ń ṣiṣẹ́ tí a fi lé wọn lọ́wọ́, wọ́n sá fún gbogbo ìbárí ayé. Ó ní ẹ má ṣe fẹ́ràn ayé tàbí ohun tó ń bẹ nínú ayé. Bí ẹnikẹ́ni bá fẹ́ràn ayé, ìfẹ́ Bàbá ò sínú rẹ̀. Torí tó wà nínú ayé, ìfẹ́kúfẹ̀ẹ́ ojú, ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ìgbéraga ayé, wọn kì í ṣe ti Bàbá bí kò ṣe ti ayé. Ayé sì ń kọjá lọ pẹ̀lú gbogbo ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀, ṣùgbọ́n tó bá ń ṣèfẹ́ Ọlọ́run ní ó dúró títí láéláé. Ó ní èsì tẹ́ ẹ fi ń pè mí lólúwa Olúwa, tẹ́ ẹ ṣe tí mo pa láṣẹ fún yín, ẹ kíyèsí tí mo sọ fún yín. Nítorí náà wọ́n kíyèsí, wọ́n sá fún gbogbo ìbárí ayé, torí ìbárí ayé ìṣọ̀tá Ọlọ́run ni. Ó ní ẹ̀yin panṣágà ọkùnrin, ẹ̀yin panṣágà obìnrin, ẹ kò mọ̀ pé ìbárí ayé ìṣọ̀tá Ọlọ́run ni. Nítorí náà àwa rí i pé ẹ̀kọ́ ìkọkànlá, wọn kò fi ìfẹ́ wọn àkọ́kọ́ sílẹ̀ bí ará Éfésù. Ìfihàn orí 7 ẹsẹ̀ 4, ó ní èyí ni mo rí wí sí ọ pé ìwọ ti fi ìfẹ́ rẹ àkọ́kọ́ sílẹ̀. Tẹ́ bá dẹ̀ wo ìwé àwọn ìṣe àwọn àpésẹ́lì orí 19, ẹ rí ìfẹ́ Éfésù níbẹ̀, torí pé ìgbà tí Paul àpésẹ́lì dé ìlú Éfésù, ó bá bá àwọn ará 12 pàdé níbẹ̀, ó gbàdúrà fún wọn, wọ́n gba ẹ̀mí mọ́, ó wá rán wọn jáde lójoojúmọ́, wọ́n sì wàásù ní gbogbo Asia. Lójoojúmọ́ ni wọ́n wàásù ìhìn rere. Ṣùgbọ́n nígbà tó yá tí gbogbo ẹ̀ dé, náà bá fi ìhìn rere sílẹ̀, náà bá kọjú mọ́ nǹkan mìíràn. Ìfẹ́ wọn àkọ́kọ́ láti gba ẹlẹ́ṣẹ̀ là, ìfẹ́ wọn àkọ́kọ́ láti múra sílẹ̀, ìfẹ́ wọn àkọ́kọ́ láti pèsè àwọn èèyàn sílẹ̀, náà bá fìfẹ́ wọn àkọ́kọ́. Jésù ní Éfésù, ó ti fìfẹ́ rẹ̀ àkọ́kọ́ sílẹ̀ tó ń lọ sí gbogbo Asia àti gbogbo Asia gbọ́rọ̀ Ọlọ́run, ó ti fìfẹ́ rẹ̀ àkọ́kọ́ sílẹ̀. Tó náà ronúpìwàdà, ọmọ Ọlọ́run wọ́n ń díá ronúpìwàdà. Gbogbo nǹkan tó ń ṣe tẹ́lẹ̀ ó ti fi sílẹ̀, ó fi sí Ọlọ́run sílẹ̀, ó fi wàásù ìrere sílẹ̀, ó fi jèrè ọkàn sílẹ̀. Gbogbo nǹkan tí Olúwa ní kó máa ṣe ò ṣe mọ́. Ronúpìwàdà, bí kò ṣe bẹ́ẹ̀ èmi ò sì fìtílà rẹ nípò. Ẹni gba báyìí sì gba fìtílà kúrò lọ́wọ́ rẹ̀, ó ti bọ́ sínú òkùnkùn nìyẹn. Ìkejìlá, wọn kò jẹ́ kí ìgbà ìsinsìnyí yà wọ́n kúrò nínú ìfẹ́ Kristi. Róòmù orí 8, Róòmù orí 8, tó ní pé ohun tí à ń là kọjá nísinsìnyí, wọ́n ní ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, aṣọ pé ń pọ́n. Gbogbo nǹkan ìgbàlódé tá à ń lò nísinsìnyí, tí onígbàgbọ́ ò bá kíyèsára, yóò gba ìfẹ́ Kristi kúrò lọ́kàn rẹ̀, yóò yà kúrò nínú ìfẹ́ Kristi. Ó ní ẹsẹ̀ 35, 35, ta ni yóò wá yà wá kúrò nínú ìfẹ́ Kristi? Ìpọ́njú ni, à ń la ìpọ́njú kọjá, tàbí wàhálà, tàbí inúnibíni, owó díẹ̀ ò tó náà báyìí o, wọ́n gbàgbé, wọn kò sákòókò dákẹ́jẹ́ mọ́, kò sí Bible study mọ́, kò sí jèrè ọkàn mọ́, kò sákòókò láti ṣàkókò dákẹ́jẹ́, kò sákòókò láti ṣèfẹ́ Ọlọ́run mọ́. Ààyè àkókò wàhálà la wà yìí, ẹja wá owó tàbí ìyàn ìhòhò tàbí ewu tàbí idà. Gẹ́gẹ́ bí a ti kọ pé nítorí ẹ̀ la ṣe pa á kú ní gbogbo ọjọ́, a sì ń yà pa, a sì ń yàn, a sì ń kà wá bí àgùntàn fún pípa. Ṣùgbọ́n nínú gbogbo nǹkan wọ̀nyí, àwa jọ ẹni tó ṣẹ́gun lọ nípa ẹni tí ó fẹ́ wa. Nítorí ó dá mi lójú pé kì í ṣe ikú tàbí ìyè tàbí àwọn áńgẹ́lì tàbí àwọn ìjòyè tàbí àwọn alágbára tàbí àwọn ìgbà ìsinsìnyí, íńtánẹ́ẹ̀tì, ansẹ̀tì, android, WhatsApp, gbogbo ẹ̀, ẹlòmíì ò tiẹ̀ kàbí kò mú bébì lọ ṣọ́ọ̀ṣì mọ́ o. Ibi tó dé ń sìn, àwọn èèyàn ò mú Bíbélì lọ ṣọ́ọ̀ṣì mọ́, wọn ò mú Bíbélì lọ mọ́. Handset lásán lókùtà ń mú lọ. Wọn ò mú Bíbélì lọ mọ́. Àkókò tí wàásù bá lọ, wọn ó sì máa ka, wọ́n máa ka text message, wọ́n máa send text message. Gbogbo nǹkan wọ̀nyí ń gba sísìn ni ó ti ń ya ọ̀pọ̀lọpọ̀ kó òun fẹ́ Kristi. Nítorí náà ó dá mi lójú pé kì í ṣe ikú tàbí ìyè tàbáńgẹ́lì tàbí àwọn ìjòyè tàbí àwọn alágbára tàbí ohun gbà ìsinsìnyí tàbí ohun gbà tí ń bọ̀, èyí tí a tún ń bọ̀ àti ìmọ̀ báyìí, Tàbí òkè tàbí ọ̀gbun tàbí ẹ̀dá mìíràn kan ni yóò lè yà wá kúrò nínú ìfẹ́ Ọlọ́run tí ó wà nínú Kristi Jésù Olúwa wa. Yẹn ni pé ìpinnu tó jinlẹ̀, ìpinnu tó gbòógì, ìpinnu tó lágbára, ìyẹn ni àwọn ọlọ́gbọ́n. Ẹ̀kọ́ tá à ń kọ́ pa àwọn ọlọ́gbọ́n nìyí o. Nítorí náà, wọn ò jẹ́ kí òǹgbà ìsinsìnyí kó yà wọ́n kúrò lọ́dọ̀ Kristi. Wọn ò jẹ́ kí òǹgbà ìsinsìnyí kó yà wọ́n kúrò lọ́dọ̀ Kristi. Ìkẹtàlá, Èkejì Kọ́ríńtì orí 10 ẹsẹ̀ 12, wọn kò fara wọn wé ara wọn, torí pé àkókò tí a wá wà yìí, pásọ lágbájá ti ra jíìbù, èmi náà gbọ́dọ̀ ra jíìbù. Pásọ tàmọ̀dò ń lo nǹkan báyìí, èmi náà gbọ́dọ̀ ṣe é. Ìfara ẹni wéra wọn, tó bá sì ń ṣe bẹ́ẹ̀ ò gbọ́n, wọ́n di aláìgbọ́n nìyẹn. Ìkejì Kọ́ríńtì orí 10 ẹsẹ̀ 12, Ìkíní Kọ́ríńtì orí 10 ẹsẹ̀ 12, nítorí pé àwa kò dásà àti ka ara wa mọ́ tàbí àti fi ara wa wé ara wa. Àwọn mìíràn nínú wọn tí wọ́n yin ara wọn, ṣùgbọ́n àwọn fúnra ara wọn jẹ́ aláìlóye, wọ́n jẹ́ aláìlóye wúńdíá. Nígbà tí wọ́n ń fi ara wọn wé díwọ̀n ara wọn, tí wọ́n sì ń fi ara wọn wé ara wọn, àwọn tó bá ń ṣe bẹ́ẹ̀ wọ́n jẹ́ aláìgbọ́n, wọ́n di aláìgbọ́n nìyẹn. Tó ń fara rẹ̀ wéra wọn. Níjọ́ tó gba Jésù, ó dá Jésù gbà lọ́tọ̀ gálásà ni. Ìpinnu rẹ láti dọ̀run, pé ìpinnu rẹ ló máa gbé ọ dọ̀run. Ìpinnu tó ṣe fún Jésù lọ́jọ́ yẹn, bí mi ṣe gba Jésù ó yàtọ̀ fún bí wọ́n ṣe gba Jésù o. Mi ò lè fara wé ẹ. Bí mo ṣe gba Jésù ó yàtọ̀ fún bí ìwọ ṣe gba Jésù. Nítorí náà o gbọ́dọ̀ dúró nínú ìpinnu rẹ yẹn títí dé òpin. Ẹ ń bá forí tì dópin ló máa rí gbàlà. Àwọn wọn jẹ́ ọlọ́gbọ́n nìyẹn. Bí a bá wo àwọn aláìgbọ́n yìí, a ó rí i pé ohun gbogbo tí ó ṣẹlẹ̀ sáwọn ọlọ́gbọ́n yìí, àwọn aláìgbọ́n ò ṣe é. Náà la fi sọ wọ́n pé aláìgbọ́n ni wọ́n. Ṣùgbọ́n bá a bá bọ́ ọlọ́gbọ́n rìn, bá a bá bọ́ ọlọ́gbọ́n rìn, àwọn ọgbọ́n tá a kọ́nà ayé àwọn wúńdíá wọ̀nyí, táwa náà bá fi sójú ṣe, àwa náà ó gbọ́n. Bí a bá bá àwọn ọlọ́gbọ́n rìn, àwa pẹ̀lú ó gbọ́n. Ìwé Òwe orí 13, mo fẹ́ ka ẹsẹ̀ 20. Ìwé Òwe orí 13, mo fẹ́ ka ẹsẹ̀ 20 rẹ̀. Ó ní ẹni tí ó bá ń bá ọlọ́gbọ́n rìn yóò gbọ́n. Tó bá ń bá àwọn ọlọ́gbọ́n rìn, tó bá àwọn ọlọ́gbọ́n wúńdíá rìn, ó gbọ́n. Ṣùgbọ́n ẹgbẹ́ àwọn aṣiwèrè ni ó ṣègbé. Wọ́n á ṣègbé. Wọ́n ti ń fa ayé wọn fún Jésù, wọ́n ti ń retí Olúwa, ṣùgbọ́n torí pé wọn ò bá ọlọ́gbọ́n rìn, àwọn aṣiwèrè ni wọ́n ń bá rìn. Ìgbàgbọ́ agbọ́dọ̀ lówó. Owó ní kẹ̀kẹ́ ìrere o. Owó ní kẹ̀kẹ́ ìrere o. A gbọ́dọ̀ ní. By fire by force, a gbọ́dọ̀ ní. Wọ́n di aláìgbọ́n nìyẹn. Nítorí pé ìdàkejì tó ṣẹlẹ̀ sáwọn ọlọ́gbọ́n ló ṣẹlẹ̀ sáwọn aláìgbọ́n. Àwọn aláìgbọ́n wọn ń díá ohun tó ṣẹlẹ̀ sáwọn ọlọ́gbọ́n yẹn kò ṣẹlẹ̀ sí wọn. Wọn à dẹ̀ kẹ́kọ̀ọ́, wọn à fẹ́ kẹ́kọ̀ọ́. Wọ́n rò pé ìwà bí Ọlọ́run, èrè jíjẹ, èrè ayé yìí ni ìwà bí Ọlọ́run. Rárá, bẹ́ẹ̀ kọ́. Èrè ayé kọ́ ni ìwà bí Ọlọ́run. Nítorí pé ohun tí yóò ṣẹlẹ̀ sí gbogbo ìjọ Kristi lórí ilẹ̀ ayé lọ́lúwa ti sọ yìí. Ohun tí ó ṣẹlẹ̀ sí gbogbo ìjọ Jésù Kristi lọ́lúwa ti pa lówe fún wa yìí. A ní láti kíyèsára, nítorí pé ọ̀rọ̀ Kristi kì í sọ̀rọ̀ tá a mú lọ́wọ́ kékeré. A kì í fọwọ́ kékeré mú ọ̀rọ̀ Kristi. Ó ní ayé àti ọ̀run yóò kọjá lọ, kíkí nínú ọ̀rọ̀ mi kò ní kọjá lọ láì ṣẹ. Nítorí náà ẹ jẹ́ ká kíyèsí o. Ẹ jẹ́ ká kíyèsí gbogbo àwọn òwe tí Jésù pa fún wa. Ẹ jẹ́ ká kíyèsí gbogbo àwọn tó sọ fún wa. Kó tó di pé a parí, ẹ jẹ́ ká wo ẹ̀kọ́ yìí. Nígbà tí ayé Nóà fẹ́ parẹ́, ìtàn yẹn wà náà Jẹ́nẹ́sì orí 7 ẹsẹ̀ 1 sí 10. Ìgbà tí mo ka èyí, mo ronú nípa ẹ̀. Ọlọ́run wá sọ fún Nóà yìí pé kó mú àwọn ẹranko méjì méjì, kó mú wọn sínú ọkọ̀ kí ó lè dá irú ẹran sí ní ayé. Ṣó mọ̀ pé ìgbín ó máa ń falẹ̀? Kí ìgbín ó tó rin kìlómítà 1, ó máa gbà ní àkókò. Kí ìgbín ó tó lè rin kìlómítà 1, ó máa gbà ní àkókò. Orí òkè Arárátì ni Orí òkè. Nóà sì gbé ọkọ̀ síbì kan. Ọlọ́run wá pàṣẹ fáwọn ẹranko kan lọ bá nínú ọkọ̀. Ọjọ́ 7 péré lọ́lọ́run fún wọn. Ìgbín bó ṣe gbọ́ ìfitónilétí báyìí pẹ́rẹ́ ló ti bẹ̀rẹ̀ rìn. Àtòru àtọ̀sán lè gbìn rìn. Ntó fi wà nú ọkọ̀ nìyẹn. Kí ìgbín wá lọ fara wé ehoro, kó lọ fara wé ajá, kó lọ fara wé ẹtu, kó lọ fara wé ìgalà, kó lọ fara wé màálù, kó lọ fara wé àwọn eku tó tán bá sáré báyìí láàrin ìṣẹ́jú kan wọ́n ti wọnú ọkọ̀. Ṣùgbọ́n ńgbà tí ìgbín gbọ́ ìròyìn pé jọ́ 7 òní o, ìkún omi ó dé, ó bẹ̀rẹ̀ rìn. Ó ra ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ àtòru àtọ̀sán àtòru, ó sì wọnú ọkọ̀. Nítorí a máa rí ìgbín jẹ lénìí nìyẹn o. Ẹ jẹ́ á jẹ́ ọlọ́gbọ́n. Bó o bá tiẹ̀ falẹ̀, bó o bá dàbí ìgbín, ó bá ti gbọ́rọ̀ Ọlọ́run, fi tójú ṣe, má dájọ́ sí i, bẹ̀rẹ̀ sí í ṣe é. Àwọn tó bá gbọ́ràn, àwọn tó bá gbàgbọ́, tó bá sì gbọ́ràn ni ó là. Ó sì ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ó ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó sì là. Bí ìgbín bá là, Olúwa ò kọ ìparun mọ́ wa, Olúwa ò kọ parun mọ́ ẹ̀. Ó fẹ́ kí ìwọ náà là, máa ṣe tó o bá ti gbọ́. Gbàtà sọ fún Lọ́ọ̀tì yìí pé jáde, ẹ má wẹ̀yìn, ká má wẹ̀yìn, ká má kàn wẹ̀yìn lásán. Bẹ́ẹ̀ ni ó nídìí tán fi sọ pé ká ẹ má wẹ̀yìn. Àwọn mẹ́rin ló jáde, ẹnìkan ó wẹ̀yìn nínú wọn, ìyàwó Lọ́ọ̀tì. Sẹ́mọ̀ pé ó dọ̀ wọ́n yọ̀? Àìgbọ́ràn, àìgbọ́ràn sí ọ̀rọ̀ Olúwa. Jésù wípé ẹ̀yin pè mí lólúwa Olúwa, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kí ló rẹ́ tí mo bá sọ̀rọ̀ tẹ́ ẹ̀ ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́? Gbọ́ràn. Àwọn alóore tó ń bá ẹ sọ̀rọ̀, àwọn ìránṣẹ́ Ọlọ́run ń bá ẹ sọ̀rọ̀, gbọ́ràn, torí pé ìgbọ́ràn sàn ju ẹbọ lọ, ìfetílẹ̀ sì sàn ju ọ̀rá àgbò lọ. Ẹ jẹ́ ká wà láàrin àwọn ọlọ́gbọ́n o. Wà láàrin ọlọ́pinnu láti wà láàrin àwọn ọlọ́gbọ́n. Bá àwọn ọlọ́gbọ́n rìn. Ohun gbogbo tó ń lépa, àfikún tó ń lépa yìí, ìmúlẹ̀mófo lásán ni. Má lépa àfikún mọ́, lépa ohun tí Olúwa ní ká lépa rẹ̀. Mo sì gbàgbọ́ pé tí a bá lépa rẹ̀, a ó wà láàrin àwọn ọlọ́gbọ́n. Ẹ jẹ́ ká díjú fún àdúrà. A tún máa sọ fún wa nígbà mìíràn. A fẹ́ kẹ́kọ̀ọ́ púpọ̀ lórí ẹsẹ̀ yìí. Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé ẹ̀mí mọ́ fúnra ara rẹ̀ yóò kọ́ wa lẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ ká gbàdúrà. Díjú rẹ̀, jẹ́ ká gbàdúrà. Ọmọ Ọlọ́run, díjú rẹ̀, jẹ́ ká gbàdúrà. Wọ́n ń di àtòrí tí ìpadàbọ̀ Jésù. Díjú rẹ̀, jẹ́ ká gbàdúrà. Fara rí lé Olúwa lọ́wọ́. Ohun tí mo sọ fún ẹ, mò ń sọ fún ara mi. Ohun tí mo sọ fún ẹ, mo ti ń sọ fara mi, mo ti wàásù fúnra mi. Paul àpèsè wípé èmi ń pa ara mi lójú, mo mú wá sábẹ́ ìtẹríba pé lẹ́yìn tí mo ti wàásù fún ọ̀pọ̀lọpọ̀ nítorí nǹkan kémi náà mọ̀ dání ìtanù. Ohun tí o bá ń sọ, máa gbìyànjú láti ṣe. Kì í ṣe pé ó gbìyànjú nìkan, o gbọ́dọ̀ máa ṣe. Ẹ máa sọ bẹ́ẹ̀ kẹ́sì máa ṣe bẹ́ẹ̀. Ẹ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ kẹ́sì máa ṣe bẹ́ẹ̀. Ká má di àgàbàgebè, ká má dàbí àwọn Farisí tí wọ́n wàásù tó ò ṣe é. Ẹ múra sílẹ̀ o, ọkọ ìyàwó ń bọ̀, múra sílẹ̀. Wà láàrin àwọn ọlọ́gbọ́n. Ṣe ìpinnu pòógì pé o ò ní farawé ẹnikẹ́ni, o ò ní jẹ́ kó gba ìsinsin ìyàwó tí ń bọ̀ kó mú ẹ kúrò nínú Kristi. Ṣe ìpinnu tó lágbára, kò sí tó máa yà mí kúrò náà fẹ́ Kristi. Máa jẹ́wọ́ ìgbàgbọ́ rẹ lójoojúmọ́, forí tìdópẹ́ ká lè gbà ọ́ là. Orí ọ̀fẹ́ Ọlọ́run yóò sì máa bá wa gbé ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, Ọlọ́run ayérayé, Olúwa ti fún wa ní gbogbo ohun tí a nílò. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, ó ti sọ̀rọ̀ fún wa. Kì í wá ṣe bẹ́ẹ̀ nìkan, ó fi wá lé ẹ̀mí mímọ́ lọ́wọ́. Ó ní èmi ò ní fi sílẹ̀ láì ní bàbá. Èmi ò rán ẹ̀mọ́ sí tí yóò máa bá yín gbé, yóò máa tọ́ yín sọ́nà òtítọ́ gbogbo, yóò máa kọ́ yín lẹ́kọ̀ọ́, yóò máa tọ́ yín sọ́nà òtítọ́ gbogbo. Ohun tó bá yẹ kó sọ fún yín, yóò máa sọ fún yín. Yóò múra yín sílẹ̀ fún ìpadàbọ̀ mi. Olúwa, mo gbàdúrà, gbogbo wọn tó sì ń ṣàìgbọràn sí ẹ̀mí mímọ́, ó ní lónìí tẹ́ ẹ bá gbóhùn rẹ̀, ẹ má ṣe ọkàn yín lè bí ìgbà ìmúnibíní bí ilé ọjà aginjù táwọn bàbá mú yín bínú tó mú mi bínú fún 40 ọdún. Olúwa, mo gbàdúrà, Ọlọ́run alààyè, ẹ fẹ́ ká ṣègbè lọ́jọ́ kẹrin olùgbàlà sí wa.
Ó tún bá wa sọ̀rọ̀, ó tún rẹ̀ mọ́ sí wa tó ń bá wa gbé. Mo gbàdúrà, Olúwa, pé gbogbo àwa wúńdíá wọ̀nyí, etí wa ó ṣí, ọkàn wa ó ṣí, iyè wa ó ṣí. Gbogbo àrékérekè lórí gbogbo àwọn wúńdíá aláìgbọ́n, ẹ bà á jẹ́ lórúkọ Jésù. Àdúpẹ́pẹ́ ti gbọ́ àdúrà wa. Ẹ ràn wá lọ́wọ́, Olúwa, láti bá àwọn ọlọ́gbọ́n nìkan sì lè gbọ́n. Àdúpẹ́pẹ́ o ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ, Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Ṣe àmín, àmín.